الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. Ọmọ tí ó ń pariwo yẹn lọ sọ fún wa bí kò ságbàlagbà ń bẹ̀ ni. Tí ti gẹ̀rẹ̀ fún ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, àwọn ará lè ra àwọn sàhábà àti gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Àlàáfíà Ọlọ́run, ìkẹ́ rẹ̀ àtúrà àjẹjẹ tẹni kún wọn bẹni kọ̀ọ̀kan wa gbé tí lálẹ́ àmín. Báàbù dilalati ala khairin wa du'a ila hadiyin ila huda aw dalala. Báàbù dilalati ala khairin wa du'a ila huda aw dalala. Naam. Ibi tá a rí náà ni. Naam. Naam. La hadith tí eléyìí tí a kà fún wa nípa ẹ̀san tó ń bẹ fún gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ sábàbí gbígbé dáadáa kalẹ̀. Ẹni tó bá gbé dáadáa kalẹ̀ lọ́nà wo nínú ẹ̀sìn, àwọn súnnà àbáwọn àlámọ̀rí kan nínú ẹ̀sìn táwọn èèyàn ti pàtì tí wọn ò ṣe mọ́, ẹni tó wá ṣe pé òun wá dún ní ma tó ń ṣe é, tó yẹ pé níbi ṣíṣe rẹ̀ yẹn lọ́gọ̀rọ̀ àwọn èèyàn náà títún wá fi tají wípé àṣẹ súnà ní nǹkan yìí, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò gbà ládàá tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà yóò sì tún ní ìpín ládàá lérí gbogbo ẹnikẹ́ni tí wọ́n bá tún ń ṣe nǹkan yẹn náà látara pòun ló kọ́kọ́ ṣáájú níbi iṣẹ́ olóore. Bákan náà ẹnikẹ́ni tó bá yẹ pòun ló bẹ̀rẹ̀ aburú kan, yálà ó kàn ronú níjọ́ kan ló gbé aburú kan kalẹ̀ nínú ẹ̀sìn àbí níbi ìyapa àṣẹ Ọlọ́run nínú ẹ̀sìn, òun náà ní kéèyàn ó dá bídíà alẹ̀ kán wá bí léèrè pé kí ni ẹ̀rí rẹ̀, kó ní òun kàn rò wípé tá a bá tún mélé yìí náà mọ́ yóò fi dáa, gẹ́gẹ́ bí mọ̀lídì. Àwọn tó gbé kalẹ̀ náà, àwọn náà rò pé tá a bá tún lè máa ṣe yóò tún dáa náà, nítorí náà nìyẹn, kì í ṣe pẹ́ẹ́rì kankan wà fún eléyìí. Ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn wọ́n wá ń tọ ojú pa yẹn, eré pa yẹn náà lé ní àwọn náà ń ṣe. Ẹ̀ṣẹ̀ rẹ̀ ó ń bẹ lérí ẹni tó kọ́ dálẹ̀, yóò tún máa nípìn lérí gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣe mọ̀lídì. Bákan náà àwọn nǹkan míì bẹ́ẹ̀ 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 nínú àwọn àdádálẹ̀, yálà nínú àdìsọ́kàn ni, yálà nínú ìbáàdà ni, yálà nínú muamalat ni. Ẹnikẹ́ni tó bá dá àdádálẹ̀ lẹ̀ nínú ẹ̀sìn Ọlọ́run yóò lẹ́ṣẹ̀. Gbogbo àwọn tó bá sì tún ń ṣe àdádálẹ̀ yẹn lẹ́yìn rẹ̀ náà yóò máa lákọọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ látara pòun lọ́kọ́ gbé nǹkan yẹn kalẹ̀. Bákan náà àwọn nǹkan tí ó jẹ́ in tó wà nínú ẹ̀sìn tí gbogbo èèyàn ti mọ̀ para ẹ̀sìn ni, ẹnìkan bá dé ó bá fagilé, ó ní kì í sára ẹ̀sìn. Ṣe pọ́nà méjì ni, in tí ò sínú ẹ̀sìn rárá tó gbé kalẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó wà nínú ẹ̀sìn tó ń wá dé tó ní ẹ má dá wọn lóhùn, kì í sára ẹ̀sìn ni. Látara àwọn àìmọ̀kan tí ń bẹ fáwọn èèyàn tó sì wà pẹ̀lú ẹ̀ náà, gbogbo náà bá gbà sí lẹ́nu.
Gbogbo dáadáa tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ nínú ẹ̀sìn, wọ́n bá pa tí wọ́n bá ṣe mọ́, ẹ̀ṣẹ̀ yẹn yóò máa bẹ lórí ẹni tó pa àlámọ̀rí ẹ̀sìn yẹn tó parẹ́. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn tí wọ́n bá ń pa nǹkan yẹn rẹ́ lẹ́yìn ìgbà tó náà bá tún lọ tán tí wọ́n ò mọ nǹkan yẹn lẹ́sìn mọ́, òun náà ó tún ní ìpín ẹ̀ṣẹ̀ tí ó máa gbà lérí ẹ̀. Gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń sọ wípé kóbìnrin ó bojú kò sí nínú ara ẹ̀sìn, débi pọ̀pọ̀lọpọ̀ ìlú míì bóbìnrin bá bojú ń bẹ̀ gan, wọ́n mọ̀ rí gẹ́gẹ́ bí ẹni tí ń ṣàṣejù àbí ẹni tí ń ṣe tí èsà rẹ̀ sìn. Àwọn kan náà pèpè lọ sí gbogbo nǹkan yẹn. So látara àdí eléyìí, ìmọ̀ kó ṣe pé o gbé tuntun èyí tí ò sí nú ẹ̀sìn kalẹ̀ tó gbáwájú nú ẹ̀, hadithi tí a kà yẹn ń bọ̀ wí. Bákan náà, n tí ń bẹ nú ẹ̀sìn tó parẹ́ máwọn èèyàn lọ́wọ́ tó jẹ́ wọn ó rí ṣe mọ́, irúfẹ́ ẹni yẹn náà òun náà ó nípìn tí ó máa kó tí ó ní nínú ẹ̀ṣẹ̀ àwọn tí wọ́n bá pa nǹkan yẹn tì. Bákan náà, kíkọ́ ìmọ̀ ẹ̀sìn, gbogbo ẹnikẹ́ni tó bá gbógun ti wíwá mẹ̀sìn tó sì hànà rẹ̀ fáwọn èèyàn débi pé àwọn èèyàn padà wá gbàgbé àti máa kọ́ Quran, wọ́n padà gbàgbé àti máa wá mẹ̀sìn, irú ẹni yẹn ó ń bẹ láyé ni kò sí láyé mọ́ ni, ẹ̀ṣẹ̀ yẹn ó máa jẹ́ tiẹ̀ sí láéláé. Ó ń bẹ nínú àwọn èèyàn tí wọ́n fagilé káwọn èèyàn máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn nílé ìwé gíga. Ìjọba kan ní ọkàn sàdédé yọba ló ń fagilé. So àwọn tó bá dé lẹ́yìn rẹ̀ náà wọ́n bá tún máa tẹ̀lé ojú erépa rẹ̀ yẹn. So ìdí nìyí tó fi jẹ́ pé ẹnìkọ̀ọ̀kan wa a gbọ́dọ̀ ṣọ́ra ká má jẹ́ sábàbí fífi aburú lọ́lẹ̀, nítorí pé gbogbo ẹnikẹ́ni tó bá fi aburú lọ́lẹ̀ yóò gbà ládàá ẹ̀ṣẹ̀ yẹn. Gbogbo ẹnikẹ́ni tó bá sì tún ń ṣe aburú yẹn lẹ́yìn tiẹ̀ náà kò ní ṣàì mọ̀mọ́ nípìn, kódà bí ò sí láyé mọ́, wọ́n máa kọ àkọọ́lẹ̀ bú fún un. Kọ́lọ́n kó sọ wọn bẹ́ẹ̀. Hadithi àfọwọ́ Abdullahi ọmọ Mas'ud, òun náà ni hadithi ẹlẹ́ẹ̀kejì ní abẹ́ báàbù yìí. Òun náà ń tọ́ka sí wípé anna nabiyya sallallahu alayhi wa sallam qala laysa min nafsin tuqtalu dhulman illa kana ala ibni adama al-awwal kiflun min damiha li'annahu kana awwala man sanna al-qatl, muttafaqun alayhi. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ẹgbẹ́ wa àfáwà Abdullahi ọmọ Mas'ud, òjíṣẹ́ Ọlọ́run ọba ní laysa min nafsin tuqtalu dhulman, kò ní sí ẹ̀mí kan táwọn èèyàn bá gbà, bóyá wọ́n ta ẹ̀mí, wọ́n gba ẹ̀mí ẹnìkan, wọ́n pa ẹ̀mí kan, èyíkéyìí nínú ẹ̀mí tí wọ́n bá pa zulman, ní tàbùsí, ní ti àbòsí, torí pé ọ̀nà tí wọ́n lè fi gba ẹ̀mí ọ̀nà méjì ló pín sí. Ọ̀nà kan ń bẹ bihaq, lọ́nà tòdodo, ọ̀nà kan ń bẹ bidhulmin, lọ́nà tàbùsí. Ọlọ́run sọ ní al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitani rajim, wala taqtulu an-nafsa allati harrama Allahu illa bilhaq. So eléyìí ni delil wípé qad yuqtalu tuqtalu nafs bilhaq wa qad tuqtalu nafs bizulm. Ọ̀nà wo ni wọ́n lè fi gba ẹ̀mí lọ́nà tó tọ́ tó sì bá òfin Ọlọ́run mu? Ẹni tó pààyàn lápèjúwe, tí wọ́n wá gbé ẹjọ́ rẹ̀ lọ sí ilé ìdájọ́, tí adájọ́ wá dájọ́ wípé nígbà tóun náà ti pààyàn kí wọ́n pa òun náà padà. Tí wọ́n bá wá pa ẹni yẹn, tẹ́nìkan wá ní à ẹ̀mí náà fi ṣòfò yìí, ẹ̀ṣẹ̀ ni, kì í ṣẹ̀ṣẹ̀, torí pé pípa tí wọ́n pa òun náà ó ṣe déédéé pẹ̀lú pé òun ṣe kí ni òun náà pààyàn. So tó bá yẹ pé lórí eléyìí ló fi wáyé, kò ṣẹ̀ṣẹ̀ fún ẹni tí wọ́n bá ní kó pa ẹni yẹn lábẹ́ òfin. Ẹlẹ́ẹ̀kejì, man qatala duna irdihi aw malihi, kẹ́ni tí ẹnìkan ka mọ́ tó fẹ́ gbẹ̀mí ẹ̀, Tó náà wá jà raburaburaburabu, Ọlọ́run wá ní kó borí ẹni yẹn, ọba gbẹ̀mí ẹni o bihaq, òdodo nìyẹn. Wọn ò ní kọ àkọọ́lẹ̀ ipò pààyàn nínú ṣẹ̀ríà Islam. Bó jẹ́ yẹ pé nínú òfin àbòsí táwa ń lò yìí, ọ̀daràn lábẹ́ òfin, wọn ò ní kí ni ó fi dá wa lójú wípé kì í ṣe rọ́ ló pa mẹ́ni ẹ̀ pẹ̀lú ẹ fẹ́ pa, kódà kan mọ̀. Ṣùgbọ́n ní òfin ṣẹ̀ríà Islam, ṣàdé ló dúró, ẹnìkan bá yọ̀bọ̀n sí ọ, ọba ní ọ̀ká wókè. Ẹni tó yọ̀bọ̀n sí ọ tó ní ọ̀ká wókè, kò ṣeré ní bọ̀ sí. Ìgbọ́ gbégbèsè eléyìí, ìwọ náà ká wókè. Ọlọ́run sì ní kí ìwọ lẹ́kọ̀ọ́ nípa àwọn ìjà dáadáa. Ọba fipá gba ìbọn lọ́wọ́ rẹ̀. Ibi tó ti ń rá bàbá kó ń fẹ́ mú ìbọn padà, ọba wo nígi lórí. Bó ṣe wo nígi lórí, ọba náà tọ̀. Àwọn ìwọ́n ni ọ̀pá àyàn, òun ò pààyàn, ẹni tó fẹ́ pa ló ń pa ìbọn, kò sí nǹkan kan nú ẹ̀. Àìrọ́ nínú ìṣẹ̀rẹ́ Islam nǹkan bẹ́ẹ̀, ilẹ̀ ní òsì nǹkan bẹ́ẹ̀. So attempt, ó ti make attempt láti ṣe kíni o, láti gbẹ̀mí ẹni ìyẹn ní òfin ṣẹ̀ríà. Irú ẹni yẹn a lè fún ìdájọ́ pópáyàn nínú ti ṣẹ̀ríà tọ́lọ́hun. Bákan náà ni mùsùlùmí, akírun ni, ẹlẹ́sìn ni, gbogbo èèyàn mọ̀ nídìí ẹ̀sìn tán bí sínú Islam. Ọ̀sàrí lọ́ba kó òkírun mọ́ òun ṣẹ̀sìn mọ́, ọba ṣe rí dà. Tó wáyé pé nínú ìlú tí wọ́n ti ń lo òfin ṣẹ̀ríà ni, kì í ṣe ìlú tí wọ́n ti lo òfin ṣẹ̀ríà o. Tẹ́pẹ́ nínú ìlú tó yẹ pé ìjọba ṣẹ̀ríà náà fi ń darí ibẹ̀, tán bá gbé ẹni yẹn lọ sọ́dọ̀ adájọ́, adájọ́ nìkan sí wáàsí fún kan bá sọ̀rọ̀, wọ́n lọ lára. Tó báyìí tún insist lórí nǹkan yẹn pé àníṣe òun kó mà ní òun jáde kó nu Islam, wọ́n dájọ́ kan pa. Irú àwọn eléyìí, àbí ẹni tó ti níyàwó ńlé àbí tó ti lọ́kọ ńlé tó wá ṣe zìnà, tó ṣe zìnà tí wọ́n sì rí kámú bó ṣe zìnà. Ọ̀nà mẹ́ta la fi máa ń fi rinlẹ̀ pé èèyàn ṣe zìnà nínú ṣẹ̀ríà. Alákọ̀ọ́kọ́, kí ẹlẹ́rìí mẹ́rin kan jẹ́rìí sí pò ṣe zìnà, kan ó sojú àwọn báyìí, àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Ọ̀nà kan nìyẹn. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì, kí wọ́n fúnra ara rẹ̀ kó sọ wípé ó ṣe zìnà, kó sì fi rinlẹ̀. Ọ̀nà ẹlẹ́ẹ̀kẹta, alhamlu, òun náà ni káróyún níkùn obìnrin kan tí ó sì lọ́kọ. Dẹ̀lílù ní kó ṣe zìnà, ó ṣe zìnà, òun ò ṣe zìnà láyé, òun ò ṣe zìnà. Àà, eléyìí tí bẹ́ẹ̀ kún rẹ̀ zìnà ní ọ̀fà, kò lè jẹ́ pé kò lè fò mọ́. Nígbà tó yìí ṣe ìyá Ànábì Ìsá alayhi salatu wassalam, ó nìkan nìyẹn wà fún. Àbí obìnrin tí ọkọ rẹ̀ ò sí nílé fódìdí ọdún 5, wọ́n bá róyún kùn ẹ̀, wọ́n bá lọ́kọ òun náà lóní, wọ́n ní àá, ọ wálé ni, wọn ò wálé, ṣùgbọ́n àwọn jọ máa ń kọlù. Ṣé látòrí fóònù ló ti fi oyún ránṣẹ́? Tó ìdán, irú èyàn náà ti tó lẹ́rìí láti lè sọ pé obìnrin yẹn ṣe kí ni ó ṣe zìnà. Lẹ́yìn ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta yẹn, kò tún sọ́nà mi. Ẹ lọ test kìíní kan, ẹ lọ yẹ̀wò ní lab, Islam ò consider gbé. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta, ìmọ̀ kẹlẹ́rìí mẹ́rin ó pé kan rí ọpọ́ ṣe zìnà, ìmọ̀ kó fẹnu ara ẹ̀ sọ pó ṣe zìnà, ìmọ̀ kan róyún níkùn obìnrin tí ò lọ́kọ, àbóbìnrin tó lọ́kọ tọkọ rẹ̀ ò sí lára ǹdí. Irú àwọn tó bá jẹ́ fẹ́yìí báyìí, lọ́kùnrin àbóbìnrin, tí wọ́n bá rí oyún níkùn ẹ̀, àbí ọkùnrin tó ti níyàwó ńlé tí wọ́n kà mọ́, tẹ́lẹ̀rí mẹ́rin tí wọ́n jẹ́rìí sí, ẹ rí wípé eléyìí ó máa ń rọrùn dáadáa. Ẹlòmíì tó ṣe sìná kò ní mọ̀ pé wọ́n ti ń sọ̀hún, àwọn èèyàn bá rọ́ wọlé níbi tó ti ń ṣe sìná, wọ́n sì kà pé ẹlẹ́rìí mẹ́rin, ó sì pé Irú ẹni tó bá wá rí bẹ́ẹ̀, tó sì jẹ́ pé ẹni tó ti níyàwó ńlé àbí ẹni tó ti lọ́kọ ńlé, wọn ò lẹ̀ lóko pa ni. Subhanallah. Àfọwọ́ Sheikh Ibn Uthaymin rahimahullah rahmatan wasi'a, wọ́n ní tá a bá wo àwọn ìjìyà tó ń bẹ fún zina, yóò jẹ́ ká mọ̀ wípé ẹ̀ṣẹ̀ zina ó tóbi níwájú Ọlọ́run subhanahu wa ta'ala. Torí pé ẹni tó jalè, kí ni wọ́n ní kí wọ́n ṣe? Wọ́n ní ká gé ọwọ́ ni, ọwọ́ tó fi jalè o. Kì í jẹ́ kí wọ́n ní ká máa sa aládàá ní gbogbo ara. Ṣùgbọ́n ẹni tó ṣe zina tí ò tí níyàwó, wọ́n ní ká nà ní blálà. Blálà yóò tọ́ gbogbo ara rẹ̀. Bẹ́ẹ̀ náà lèyí tó ti níyàwó ńlé àbí ó ti lọ́kọ ńlé, wọ́n ní ká lẹ̀ ní òkúta títí tí ó fi kú. Jẹ́mọ́ ẹ̀wọ̀ ìnira yẹn bó ṣe tó. Kódà ẹni tí ń lọ tọkọ̀ gbá tọ́nà tọ̀ tó kú, ó sì ó rí kù sinmi. Ṣùgbọ́n ẹni tó rí pé wọ́n kó òkúta kalẹ̀, kódà ẹni tó rí pé ẹ bẹ́ orí ẹ̀, tèmi tó bá ti bẹ́ orí yẹn ó ti parí náà nìyẹn. Ṣùgbọ́n ẹ wo pain, ìnira ẹni tó ṣe wípé ọ̀rọ̀ pé ẹ mọ́jì ní kọ́ọ̀bù rẹ̀ ó sì kọ́ lélẹ́yìí o, wọ́n ó dé, wọ́n wà máa lẹ̀ lókúta tí èso òkúta kéékèèké, kò síbi tí ò ti lè bá, kò sí pé ẹ má jẹ́ ọba nígbà ẹ mọ́ obìnrin irọ́, anywhere. Subhanallah. Àwọn èèyàn wà pé wọ́n máa wò. Jàmáà, tírú èyí bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan rí tó ọba rí láyé ò ní ṣe sìná, láyé ò ní dánrú ẹ̀wò. Ọlọ́run tó gbófin kalẹ̀ ó mọ̀dí tó fi ṣe bẹ́ẹ̀. Àbí ọ wà níbi tí wọ́n ti na ọ̀dọ́mọkùnrin ní blálà lójú gbogbo àwọn èèyàn tó ṣẹ̀sín tí ń kọjá ládùúgbò táwọn ọmọ ní ọ̀nà Nàìjíríà ni tó ṣe sìnà. Fajlidu kulla wahidin minhuma mi'ata jalda wala ta'khudhukum bihima ra'fatun fi dinillah wa liyashhad adhabahuma ta'ifatun minal mu'minin. Ọlọ́run ẹ má ṣàánú wọn, ẹ fún lẹ́gba, kódà bó sobìnrin ẹni ọpa ìjáàbù ẹ̀ mọ́ dáadáa, kó ṣe dáadáa kan fún lẹ́gba 100. Ẹ wo òtìjú. Ìwọ́n tó wá ń ṣe zìnà tí wọn ò lo ṣẹ̀ríà fún ọ, tó ní wọn ò lo ṣẹ̀ríà Nàìjíríà, sọmọ kí kò sì jẹ́ gbanláyé ó pé ọ jùkọ́ lọ jẹ́jọ́ ìjàlùkì àmà lọ. Má rò pé oríire ni fún ọ bó ṣe sí ní ibi tán ti ń lo ṣẹ̀ríà o, kó o sì jẹ́ láyé òǹgẹ̀ ó sì pé ọ ju kó o wá máa dunnú pé wọn ò kú lo ṣẹ̀ríà, òkú bó bá bá ẹnìkan ṣe sìnà. Ọlọ́run ní kó lórí obìnrin tọ́ọ̀dá máa bá lọ. Nínú ṣẹ̀ríà Ọlọ́run, tá a bá wo ìjìyà tó ń bẹ fún zìnà, ẹ̀rọ Ọlọ́run ó báyàn, èèyàn ó sá fún zìnà. Wala taqrabu zina innahu kana fahishatan wa sa'a sabila. Wọ́n ní ká lẹ́yìn lóko títí hatta al-maut tí ó fi kú. Ẹ wo bí nira yẹn ṣe tó. Afọwọ́ Sheikh Ibn Uthaymin rahimahullah, wọ́n ní ìdí tó fi rí bẹ́ẹ̀ ni wípé al-iqabu min jinsi adham min jinsi al-jarima. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ bọ́ bá ṣe rí náà nìyà náà ó ṣe rí. Sọ ọmọ pé ẹni tí ń ṣe sìnà, nígbà tí ń ṣe sìnà òun, gbogbo ara ló fi ṣe, ló fi jẹ̀gbádùn sìnà òun, tó fi dé irun orí rẹ̀, gbogbo ẹ̀ náà ló fi jẹ̀gbádùn. Ṣẹ̀rẹ́ wà ní ẹlẹ́ lókùúta ní gbogbo ara náà, kó rí pé yẹn ní gbogbo ara, gẹ́gẹ́ bó ti jẹ gbádùn zìnà òun, kó jìyà rẹ̀ ní gbogbo ara náà bẹ́ẹ̀. Irú ẹni tó wá lẹ̀kúta mọ́ tán pa òun, ṣe ẹ̀mọ̀ kí wọ́n pa òun náà nù? Irú yẹn yóò kùtà lú bilhaq, ọ̀nà òdodo náà fi pa. Ṣùgbọ́n kán pààyàn lọ́nà tàbùsí, bóyá bísínẹ́sì kan pàwọ́ ẹ̀ tí ẹ̀ pọ̀, owó tó sì jáde ìwọ nìkan fẹ́ dapín, ó wá rò pé tí lágbájá bá wà láyé kò sì sọ fẹ́ nìkan kan, ìwọ nìkan ló mọ̀. Nínú ọ̀nà tẹ́lẹ̀mí fi máa ń kó bá rẹ̀ nìyẹn. Ó fẹ́ da òwò papọ̀ pẹ̀lú ẹnìkan, ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́, kódà ìyàwó rẹ̀ ọmọ, gbogbo àwọn tó súnmọ́ mọ̀. Ó ṣe ti kọ́rẹ̀ rẹ̀ yẹn tó bá mọ̀ pé ó sì lọ́ọ̀ sọ fẹ́ nìkan, wọ́n sọ fẹ́ nìkan kan, ó ti dà. Ó sì mọ̀ pé tó ń bá pa kò sẹ́nì kankan tí ó mọ̀, tòun nìkan ní nǹkan yóò jẹ́. Ó dọ̀wọ́ ẹnìkọ̀ọ̀kan wa Ẹni tí èyí tí ò ní ìdí ká fi pamọ́, ká yẹ fi pamọ́. Ó ń ṣe contract business, ó ní contract pẹ̀lú jẹ́ ìyàwó rẹ̀ ó mọ̀, jẹ́ àwọn ọmọ rẹ̀ ó mọ̀, jẹ́ àwọn tó súnmọ́ ọ jẹ́ wọ́n mọ̀. Ṣùgbọ́n táwọn fi ń ṣe rẹ̀ òun ló pọ̀. Ahun ní táwọn fi ń ṣe rẹ̀ ló pọ̀. Bákan náà, ATM káàdì rẹ̀, jẹ́ ìyàwó rẹ̀ ọmọ píìnì rẹ̀, jẹ́ ọmọ. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ní ìṣẹ̀lẹ̀ tẹ́gbọ̀ pé brọ́dà kan ṣaláìsí tó sì lówó ní báǹkì. ATM lélẹ̀ kọ̀sẹ́ntọ́ mọ́ píìnì. Kí ló lè tó báyìí? Kí ló dé tí ìyàwó ò lè fún mọ́? Kí ló dé tí ò fi lè mọ̀? Ṣe é pé ìyàwó rẹ̀ ó jí owó rẹ̀? Ẹ kó jì. Ẹlòmíì ó hide ẹ̀ débi wípé ìyàwó tó nínú ilé kò ní mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Tẹ́lòmíì kú, ATM lélẹ̀, owó ń bẹ ń báǹkì. Ẹ ṣẹ̀ lọ ṣe process débi pé kódà ẹ lè ṣe process débi pé kẹwàá tó rówó ń gbà. Owó mi sì ń bẹ tó yẹ pé ìnáwó tẹ́ lọ ná lórí process tẹ́ fi gbowó yẹn yọ pọ̀ ju owó gẹ̀ẹ́gàn lọ. Ìwọ́n tó yẹ pé ibi tí ìyàwó ẹ̀ ti mọ pin ni èyí tó wà, pin code kíní kí lórúkọ tó ń pè, ṣé pin náà ni? Ṣé password ni? Pin ni. Pin code tó bá ti lè mọ̀, ebi ẹnu kan lọ withdraw owó yẹn láì tiẹ̀ nídìí pé ẹsẹ̀ lọ máa ṣe document kankan báńkì. So ìdí nìyí tó fi jẹ́ wípé ẹnikẹ́ni ẹni tí ó yẹ kó fi pamọ́ tóun fi ń pamọ́ àwọn nǹkan yẹn.
Láì pé ìyá bàbá Aisha wọ́n sáré wá ń ṣe pé ìyá Aisha ṣe kìnnì kan, wọn ò lè sọ pẹ̀lẹ́.